True this information is, but we have reports of bandits going to school in Akure to kidnap children. So other schools are now running out. You understand? Tinubu, God go Mali. See wetin dey let people dey do, people children in.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, ìlú ò fararọ rárá rárá bí ti ń wù kó mọ. Orílẹ̀-èdè Nàìjíríà sì ń gbóná jẹjẹrẹ lásìkò yìí. Ẹ jẹ́ ń padà wá látún ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun gẹ́gẹ́ bí ìṣe wa. Àmọ́ kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ìlú Òṣogbo láti bẹ̀rẹ̀ fún ti àsìkò yìí ó níṣe ní ọwọ́ tẹ afurasí báńdíìtì kan ní ìlú Òṣogbo pẹ̀lú ọta àbọn lọ́wọ́ rẹ̀ tó fi máa sọ gbogbo lè yìí ìtàn ṣe bẹ́ẹ̀ bá lára rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ti fi ìdí ìròyìn náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo làwọn agbébọn ti jí mọ̀lẹ́bí mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ ohun àmúṣagbára lórílẹ̀‐èdè Nàìjíríà, Adébáyọ̀ Adélábù. Wọ́n ti fìdí ìròyìn náà múlẹ̀ o. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí ènìyàn méjì táwọn agbésùmọ̀mí ikọ̀ Boko Haram tán jí gbé ní ìpínlẹ̀ Borno. Wọ́n sì ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn báyìí. Bẹ́ẹ̀ ni ikọ̀ agbésùmọ̀mí ISWAP kan ló ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí o. Ó sì tún gbé ìbọn AK-47 rẹ̀ kalẹ̀. Ó lóun ò fa wàhálà mọ́, kádùn pọ̀ mọ́mọ́kẹ́. Ìgboro ti dàrú gidigidi báyìí nílùú Àkúrẹ́ tí ṣolúlu ìpínlẹ̀ Ondo. Níṣẹ́ náà àwọn báńdíìtì náà ti ṣe ìkọlù sí àwọn ilé ìwé kọ̀ọ̀kan ní ìlú Àkúrẹ́. Làwọn akẹ́kọ̀ọ́ bá fọ́n dàgbé ló ń kálukú bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀. Àti ṣẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ṣẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí lórí ìròyìn náà, ẹ gbọ́ láìpẹ́ yìí. Àmọ̀tún kú bójú ọjọ́ ṣe rí o níbi gbogbo tẹ́tí láǹfààní láti ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti dáńtọ́ tá a sì yà lárọ̀tọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ òdodo àti òótọ́ ọ̀rọ̀ pọ́nbélé. Kókó oníròyìn rẹ̀ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ńkọ́, àjọmọ́ túṣu rẹ̀ désàlẹ̀ kókó ni. Àyànfẹ́ mú ní ìlú òfararọ, bẹ́ẹ̀ ni orílẹ̀-èdè Nàìjíríà ń gbóná gidigidi lásìkò yìí. Àfi k'Ẹlẹ́dùmarè kó tètè bá wa dá sọ̀rọ̀ wa ni o. Nílùú Òṣogbo lọ́wọ́ ti tẹ afurasí báńdíìtì kan pẹ̀lú ọta àbá àti aṣọ ọmọ ogun ilẹ̀ yìí lọ́rùn rẹ̀. Ẹni tí ń ṣe ọjọ́ kẹta inú oṣù kẹfà ọdún tá a wà yìí, lágbègbè tá pè ní Lamẹ́kò, ìlú Òṣogbo, èyí tí solúlu ìpínlẹ̀ Ọ̀ṣun, ó ní ọwọ́ ti tẹ afurasí báńdíìtì kan èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n bá ọta àbọn lára rẹ̀ tó sì wọ aṣọ ọmọ ogun ilẹ̀ yìí tá a mọ̀ sáṣọ àwọn sójà àti ti ikọ̀ Àmọ̀tẹ́kùn pẹ̀lú àwọn aṣọ ẹ̀ṣọ́ aláàbò míì tó wọ̀ sọ́rùn, tó sì wọ àkàkàmọ́yà aṣọ lé aṣọ náà lórí nílò tí wọ́n sì ní ó jẹ́ afurasí báńdíìtì. Ẹ̀rìn tí wípé ìròyìn kan la mú wá lánàá òde yìí wípé wọ́n ní àwọn afurasí agbébọn ọ̀hún tó ń pè ní báńdíìtì náà, wọ́n ti wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, pàtàkì jùlọ nílùú Ìkìrun àti àwọn agbègbè rẹ̀. Àmọ́ lẹ́ni ó la tún mú ròyìn ní mi wá wípé níṣe ni àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà ti fi páńpẹ́ òfin mú àwọn afurasí Fúlàní agbébọn méjì ní agbègbè Ìmẹ̀sílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà. Nínú ìròyìn tuntun tòní, ó náà ní ti ìlú Òṣogbo, níbi tí wọ́n ti fi páńpẹ́ òfin mú afurasí náà, táwọn ọlọ́pàá lọ́sì padà mú lọ sí iléeṣẹ́ ọlọ́pàá wọn nígbà tí àwọn ọ̀dọ́ nílùú tó fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa lù bí kúkú bí kóyè ọlọ́wọ́dẹ wa. Ẹ̀jẹ̀ àrí bí nǹkan ṣe lọ.
Máa bọ̀, ẹjọ́ máa bọ́ sọ́yẹ́ kọ̀ọ̀kan, ẹjọ́ máa bọ̀, ó yẹ ẹjọ́ máa bọ̀, ẹjọ́ máa bọ̀, ẹjọ́ máa bọ̀, máa bọ̀. Ọlọ́dẹ, ẹjọ́ bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀. Níbo, níbo? Ilé òní lọ, ẹ má jẹ́ lọ, ẹ má jẹ́ lọ. Ẹ wo aṣọ Àmọ̀tẹ́kùn tó wà lára ẹ̀. Ẹ̀dọ́ ẹ kò lọ bí. Àrùn Àmọ̀tẹ́kùn tó rẹ̀, ẹ wo Àmọ̀tẹ́kùn tó wà lọ́rùn ẹ̀. Ìwọ eléyìí wọ bandit, ara wọn rẹ̀ ọ́, ara wọn rẹ̀ ọ́. Kó máa bọ̀, kó máa bọ̀ kọ̀ọ̀kan bí aṣọ mẹ́fà rárá rẹ̀. Ẹ wo, kó máa bọ̀, kó máa bọ̀, kó.
Bandits, bandits in Osogbo with fake soldier uniform, fake soldier uniform.
Ẹ káàbọ̀ padà. Yín tá à ń gbìyànjú àti sọ fúnra wa náà ni pé a gbọ́dọ̀ ya ìkojú ni alákànfin sọrí nílẹ̀ káàárọ̀ òjíire o.
Ká máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Wọ́n ti fi ìdí ìròyìn náà múlẹ̀ pé lóòótọ́ àti lódodo làwọn agbébọn ti jí mọ̀lẹ́bí mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ ohun àmúṣagbára Adébáyọ̀ Adélábù, wọ́n ti jí wọn gbé nílùú Ìbàdàn báyìí o. Èní náà ní tí ń ṣe ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí, agbègbè tó pè ní Eléwùrà ní Challenge tí ń ṣe ìlú Ìbàdàn, olúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tá a ti sọ dímọ̀ wípé lóòrọ̀ kùtù wọn ni wọ́n jí ẹni tó jẹ́ àbúrò fún mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ ohun àmúṣagbára, tó sì tún jẹ́ olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú APC sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀hún, ìyún Adébáyọ̀ Adélábù. Gẹ́gẹ́ bí àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ fún olùdíje sípò gómìnà náà lábẹ́ àṣà ẹgbẹ́ òṣèlú APC, ìyún Fẹ́mi Awógbọ̀rọ̀, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ wípé àbúrò fún Adébáyọ̀ Adélábù àti ọmọ rẹ̀ méjì tó jẹ́ ìbejì, Peter àti Paul, ó ní wọ́n gbé lọ ní inú ọkọ̀ ọ̀hún nínú ètí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì náwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí rẹ̀ láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún. Ọlọ́wọ́dán wa, ẹ fún wa ní fọ́nrán bí nǹkan ṣe lọ nílùú Ìbàdàn.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ẹ tún káàbọ̀ padà. Ẹ rí wípé ó ti wá lágbára báyìí, kò sẹ́ni tí ò tí ì máa kàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Èdùmàrè má jẹ́ kí aburú kó kàn wá ní o, àtúmọ̀jọ sún sọ́wọ́ iwájú náà ni. Ikọ̀ ológun ilẹ̀ yìí náà ti dóòlà ẹ̀mí ènìyàn méjì táwọn agbésùmọ̀mí jí gbé ní ìpínlẹ̀ Borno, wọ́n sì ti darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn báyìí. Ikọ̀ ológun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ni wọ́n tún ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú wọ́n ṣe dóòlà ẹ̀mí ènìyàn méjì, ìyá àti ọmọ ẹ̀, tí wọ́n ní wọ́n wà lára àwọn ènìyàn tí wọ́n jí gbé ní agbègbè Ngoshe ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, èyí ní ọjọ́ 3 inú oṣù kẹta ọdún tí a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Mariam Muhammadu, ẹni 20 ọdún, àti ọmọ rẹ̀ Bello Muhammadu, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí wọn lọ́jọ́ 7 oṣù kẹfà ọdún tá a wà yìí lágbègbè tó pè ní Amuda ní agbègbè Mandara Mountains, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé ibẹ̀ ni àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí ikọ̀ ISWAP àti Boko Haram ọ̀hún tí wọ́n fi ṣe ibùgbé wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé lẹ́yìn tí wọ́n dóòlà arábìnrin ọ̀hún àtọmọ rẹ̀ tán, wọ́n gba ìtọ́jú fúngbà díẹ̀ kó tó di pé wọ́n darapọ̀ máwọn mọ̀lẹ́bí wọn. Bẹ́ẹ̀ ni tí ikọ̀ agbésùmọ̀mí ISWAP kan èyí tó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ fáwọn ọmọ ogun ilẹ̀ yìí, ó sì gbé ìbọn AK-47 rẹ̀ kalẹ̀, ó lóun ò jagun mọ́, kádò òun pọ̀ mọ́mọ́tọ́ o. Arákùnrin tó pé orúkọ rẹ̀ ní Bakaka Buhari, ní èyí tó jẹ́ ara àwọn ikọ̀ ISWAP ní ìjọba ìbílẹ̀ Guzamala, ìpínlẹ̀ Borno, ó ní ó jọ̀wọ́ ara rẹ̀ fún ikọ̀ ológun ilẹ̀ yìí lọ́jọ́ 1 oṣù kẹfà ọdún táwọn yìí ní nǹkan dédé aago 6 ìrọ̀lẹ́, lẹ́yìn tí wọ́n ṣe náà lẹ́yìn pé ó finúfíndọ̀ lọ́ọ̀rì báwọn ikọ̀ ọmọ ogun Forward Operating Base ní Mairari tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tó ti gbé ìbọn AK-47 rẹ̀ kalẹ̀, tó sì ní òun wu ìwà ìgbésùmọ̀mí mọ́, òun ti ronúpìwàdà, wọ́n sì fẹ́ kí àlàáfíà kó máa jọba nínú ayé òun. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní níṣe ni ó sá kúrò ní ibùbá àwọn oníṣẹ́ láabi ikọ̀ ISWAP akẹgbẹ́ rẹ̀ ìtàn ló wà ní agbègbè Arena Masala, Arena Mai Masalasi ní ìpínlẹ̀ Borno, ètí wọ́n pe orúkọ adarí wọn ní Abu Salimu, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ ìpínlẹ̀ olórí àwọn ikọ̀ ISWAP ní ti agbègbè ọ̀hún. Báyìí wọ́n ní wọ́n ti ṣe àyẹ̀wò fún dáadáa finifini, tí wọ́n sì ti gbé lọ sí ibi tó ti ṣe bẹ́ẹ̀ gba àwọn tó bá ronúpìwàdà kalẹ̀ nínú ikọ̀ ISWAP àti Boko Haram, èyí tó pè ní Bulumkutu Rehabilitation Center ètò wà ní Maiduguri tí ń ṣe olúlu ìpínlẹ̀ Borno. Ẹ gbọ́, ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ǹjẹ́ bó ṣe yẹ kí wọ́n fún ní ìdájọ́ nù sá ti gbà náà nù láti darapọ̀ mọ́ ọmọ tọ́ tí wọ́n ti ń fún un náà lórí ọ̀fẹ́ wípé ó ti darapọ̀ máwọn ènìyàn gidi, kò sì ṣiṣẹ́ ìwà ìgbésùnmọ̀mí mọ́? Tó bá wá ṣe pé bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ti ṣekú pa, kí ni kó jèrè tiwọn? Ẹjá pàdé lábala àríwísí, kẹsọ ojúwòye tẹ̀yìn náà lórí bí wọ́n ṣe ní ó ti darapọ̀ mọ́ wọn tọ́, àwọn ò rí nírì ọ̀daràn mọ́. Ìgboro ti wá dàrú báyìí nílùú Àkúrẹ́ o. Wọ́n ní àwọn bandits fẹ́ ṣe ìkọlù sílé ìwé, làwọn akẹ́kọ̀ọ́ nílùú Àkúrẹ́ bá fọ́n dágbé ìlú ń kálukú bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ẹni orí yọ òdìlé. Kí níjọba àti iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún kan sọ? Àlàyé rèé lẹ́kùnrẹ́rẹ́. Fọ́nrán kan tó tún jáde lẹ́ni ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí tó tún ti mú ìbẹ̀rù bojo wà lókàn àyà àwọn olùgbé ìlú Àkúrẹ́ tí ń ṣe olúlu ìpínlẹ̀ Ondo lórí bí wọ́n ṣe ṣe náà rẹ̀ pé àwọn bandits náà tó ti ń gbèrò láti ṣe ìkọlù sáwọn ilé ìwé ní ìlú Àkúrẹ́ ọ̀hún tí ń ṣe olúlu ìpínlẹ̀ Ondo. Nínú fọ́nrán ọ̀hún láti rí àwọn akẹ́kọ̀ọ́ tó ń kálukú ti fọ́n káàkiri ojú òpópónà tó sì ti sá kúrò ní ilé ẹ̀kọ́ látàrí ìbẹ̀rùbojo káwọn bandits ọ̀hún ká má wàá ṣe ìkọlù sí wọn. Nínú àlàyé èyí tá a sì wá rí gbà láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, wọ́n sọ nímọ̀ wípé àhesọ ọ̀rọ̀ lásán àti ìròyìn òfègé, ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà wọn làwọn ènìyàn gbé káàkiri wípé àwọn bandits gbìyànjú láti ṣe ìkọlù sáwọn ènìyàn ní inú ìlú ọ̀hún, pàtàkì jùlọ àwọn akẹ́kọ̀ọ́. Wọn wá ní kí ó kálukú kán jìnnà sírú ìròyìn òfègé tó lè máa domi àlàáfíà ìpínlẹ̀ náà láàmú. Bákan náà làwọn olùkọ́ ní ọgbà ilé ìwé kọ̀ọ̀kan làwọn náà ṣe àlàyé wípé àhesọ ọ̀rọ̀ lásán ni o, kò sì ti ń jẹ́ bẹ́ẹ̀, ká jẹ́ kí àlàáfíà kó jọba láàrin àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ondo. Bó ṣe wá lè wù kó rí, ó jẹ́ àhesọ àbójò tọ̀rọ̀, a gbọ́dọ̀ ya níṣẹ́ ni a gbọ́dọ̀ sun àsùnpìyè ká sì ya ikọ̀ ojú ni alákànfin sọrí ní ilẹ̀ káàrọ̀ òjìrè, torí wípé ọ̀rọ̀ yìí ó ti ń ṣe bẹ́ẹ̀ lágbára. Bá a ṣe ń pè lówè oní tí ń ṣe bẹ́ẹ̀ tó ti ní àárò tó ti ní nínú. Elédùmarè yóò bá wa dá sí ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá lápapọ̀. Ọlọ́wọ́dán ó ṣe àfihàn fọ́nrán rẹ̀ fún wa, èyí táwa náà ò rí bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ lẹ́nìí ọjọ́ 3 oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí, tá a sì jọ máa dá sí i lábala àríwísí tá a mọ̀ sí comment section. Oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ìfẹ́ la bá o, ẹ kú àìbínú sí wa. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ wípé ìròyìn láyàn láàyò, a kì í ṣe ẹni, a kì í ṣe ajìjàngbara àbí kágbé sẹ́yìn ẹnikẹ́ni nínú ìròyìn wa. Bó bá ṣe rí gan ní pàtó, òun náà láti kanjú abẹ́rẹ́ láti kàn níkò. Ojúwòye tí yín náà ṣe pàtàkì, ẹ jẹ́ ká mọ̀ ká jọ ṣe bẹ́ẹ̀ dá sí i lábala àríwísí. Ìrìn àtayọ̀ látijọ́ mọ̀ fi pàdé, ó dàbọ̀.
True this information is, but we have reports of bandits going to school in Akure to kidnap children. So other schools are now running out. You understand? Tinubu, God go Mali. See wetin they let people dey do. People children in Akure. In Akure. Today's date is what? Today's date is 3rd. This report is coming today, 3rd. Now wow. Today's date is June.
Students themselves know their parents. Ọlọ́pàá dà.
LF Yorùbá TV.